Ah, ẹ̀yin ọmọ Yorùbá, ó ti ń ṣẹlẹ̀. Hey, ó ti ṣẹlẹ̀ báyìí, ó ti ṣẹlẹ̀ o. Hey, a wí fún wọn tó o, àwọn náà ò gbà o. Kọ́rọ̀ yìí tó dàrú o, àwọn náà ò gbà o. Hey, ó dùn mí pé mi ò mọ orin kọ. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni wọ́n ti jí King Sunny Adé gbé? Ah, àtàtàrò ni mo ti ń rí ìròyìn yẹn, àtàtàrò ni mo ti ń rí lórí social media. Mo kàn ń wò pé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, àní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ah, àfìgbà tí mo wá rí pé àlàbọ̀rùn ó mà ti wá ń dẹ̀wù, àfìgbà tí mo rí pé àlàbọ̀rùn ti wá ń dẹ̀wù, tó ti di pé àwọn ọmọ King Sunny Adé fún ara wọn, wọ́n ti jáde síta, wọ́n ti ń ké gbàmígbàmí, wọ́n ti ń ké gbàjarè fún gbogbo aráyé pé wọ́n ti jí bàbá wọn gbé. Ah, gbogbo àárọ̀ yẹn allegedly ni mò ń pè, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ ni mò ń pè. Àbọ̀ níbi tó wá gbé dé yìí, ó ti kọjá bẹ́ẹ̀. Àgbọ̀wọ́ ẹ̀ ń jẹta, àgbọ̀wọ́ ẹ̀ ń jẹrin, àgbọ̀wọ́ ẹ̀ ń jarùn. Sunny Adé kúrò lọ́mọ àgbésọ́rùn oko tábà sọ pé àbí owó obìnrin lọ ni ó máa tó dé, ẹ má wọrí. Àgbàlagbà alágbàlagbà baálé ilé ní baálé ilé. Ṣe rí pọ̀rọ̀ Nàìjíríà yìí ti wá di bá mi báyìí? Ṣe ti rí? Ṣe bá wí, ṣe bá ń sọ, ṣe bá ń wí, ṣe bá ń sọ? Kò kàn mí, kò kàn mí, kò kàn mí, ó ti wá ń kàn yín báyìí. Kò kàn mí, kò kàn mí, kò kàn mí, ó ti wá ń kàn yín báyìí. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ ló sọ o, èmi kọ́ ló sọ o, èmi kọ́ ló sọ Páyìndé lọ́ba orin o. Àwọn ayé ló sọ, àwọn ayé ló sọ Páyìndé lọ́ba orin. Ẹ wá gbọ́, kó má jẹ́ kí bóyá Ẹlẹ́ẹ̀lẹ́ Global òun ló ń sọ nǹkan tójú òtò, àbó òun ló ń sọ nǹkan tí ó gbọ́. Èmi kọ́ ni mo sọ. Ẹ wá gbọ́, tẹ́ ẹ bá wá gbọ́ tán, kémi wá yẹ̀kẹ̀ sọ nǹkan tó wà lọ́kàn ti tèmi. Ẹ bá mi ká lọ.
Adékẹ́ ẹyẹ ló ń tó ẹgí, wọ́n ti jí wọn gbé. Oyè tó kára èwo, ó kára èwo, ó ti wá kára ẹ̀dẹ́ o. Ọmọdé yẹn mọ̀ kẹ́kẹ́kẹ́kẹ́, ọmọdé yẹn mọ̀ wíwíwí.
Wí.
Ó sọ̀sọ̀sọ̀ ẹni tó kì í ní ká má dá lóhùn o.
Èélà. Yóò.
Wọ́n ti wá jí ọmọdé
Ló bá tán.
Oyè tó kára Ó kára ẹ̀dẹ́ o.
Ó ti wá kára ẹ̀dẹ́ báyìí.
Kẹ́kẹ́ kẹ́kẹ́ kẹ́kẹ́. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rín ni.
Àwí fún wọn tó.
Wọn ò gbọ́, Wọn ò gbà.
Àwọn náà ò gbà. Bí ẹ jẹ́ kó ní kálukú mọ́.
Ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rín.
Kó ní kálukú kó gba orílẹ̀-èdè ẹ̀ lọ.
Kò ń ṣe nǹkan tó dùn mọ́ wa nù.
Ìpilẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ yìí.
Kò ń ṣe nǹkan tá a gbọ́dọ̀ máa fi ṣe yẹ̀yẹ̀ but ó ti débẹ̀.
Orílẹ̀-èdè mẹ́ta lápapọ̀ tó sọ di Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Pé we are not one. We are not one. Ẹ jẹ́ kó ní kálukú máa lọ.
Wàá ga o.
Ọmọdé yẹn máa tó sọ síta ẹni tọ́ọ̀gì ni.
Ṣé bá a sọ?
Ẹni ló ń pa ní ọ̀jẹ̀ ní wá.
Lórí ọ̀rọ̀ yìí, Sunday Igboho tẹ́ni tó ń gbé Nàìjíríà mọ̀ lórí pé ó fẹ́ gba Nàìjíríà lẹ̀, gbogbo wo òde dìde.
Tó ti wá ń ṣẹlẹ̀ o. Fi kóra wọn wọlé.
A rẹ̀ support ẹ̀.
Wọ́n bá ìbọn nínú mọ́tò yẹn.
Ah.
Mo mọ̀ pé àwọn ìjọba Ọ̀yọ́ ò ní jẹ́ kẹ́gbẹ́ síta. Káwọn bá sọ pé ní tí àwọn ọmọ yìí wí.
Ah.
Ó ṣe wọ́n bá ìbọn.
Nàìjíríà.
Lára wọn sá lọ nígbà tó ní pé wọ́n ká wọn mọ́. Wọ́n náà sá wọgbọ́, wọn escape mọ́ wọn lọ́wọ́. Wọ́n mú àwọn kan nù wọn. Àtẹ̀sọ́ fún yín pé àwọn Màmúdà wọ Oǹdó. Wọ́n wọ Kwara. Wọ́n ti wọ Ọ̀ṣun.
Ó mà ṣe.
Ìgbòho dẹ̀ ké lójú méjèèjì. Wọ́n ní irọ́ ló ń pa. Wọ́n ti jí Sunny Adé gbé o. Èmi kọ́ ni mo sọ o.
Ṣe ti gbọ́? Ṣe rí pé mi náà kọ́ ni mo sọ?
Nínú àwọn ọmọ wọn ti gbé ìròyìn jáde síta.
Àwọn ọmọ náà ti sọ. Ṣe rí pé mi kọ́ ni mo sọ?
Ẹ jẹ́ kí n wo bí tí mo ti kọ́kọ́
Kó má dọ̀là àtọ́kẹ́ bá dọ̀ sọ pé ẹlẹ́ẹ̀lẹ́ ń sọ̀sọ̀kúsọ.
Ṣé Vanguard ni àbẹ̀wò ni?
Gbogbo ìwé ìròyìn ló gbé, gbogbo ìwé ìròyìn ló ti gbé.
Daughter of renowned juju musician King Sunny Ade has raised alarm cause over the whereabout and well-being of her fathers.
Dámilọ́lá Má ṣe.
Express fear that he may have been kidnapped.
Ah.
Another one gbé síta pé King Sunny Ade has been kidnapped.
Ah.
Tani yìí?
Ṣé ti gbọ́?
Ẹjọ́ mọ̀ ń bọ̀.
Ṣé ti gbọ́? Ṣé rí pé mi kọ́ ni mo sọ?
Èmi kọ́ ló sọ o, èmi kọ́ ló sọ p'Àyìndé lọ́bọ̀rin o. Àwọn ayé ló sọ gẹ́gẹ́, àwọn ayé ló sọ gẹ́gẹ́, àwọn ayé ló sọ p'Àyìndé lọ́bọ̀rin. Èmi kọ́ ló sọ bẹ́ẹ̀ o, àwọn ayé ló sọ bẹ́ẹ̀. Now wọ́n ti kidnap King Sunny Adé, wọ́n ti jí King Sunny Adé gbé báyìí. Kí la fẹ́ ṣe sí báyìí? Orin wo la fẹ́ kọ sí gbẹ̀dù báyìí? Ṣé èròyà wa wò ni àbí kí la fẹ́ sọ? Ẹ jẹ́ ká gbọ́ síwájú díẹ̀ sí i.
Olódùmarè, ọ̀rọ̀ burúkú tó tẹ̀rí.
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rí.
Àwọn bàbá wa wá ní iná ò ṣe é fi sórí òrùlé sùn. But the leader of the Yorùbá and the king of the Yorùbá, wọ́n fi iná, wọ́n ti fi sórí òrùlé sùn o. Wọ́n fi sórí òrùlé sùn.
Olúwa o.
Wọ́n fi sórí òrùlé sùn.
Olúwa o.
Ẹ ti mọ ohun ẹni tó ń kọrin yìí.
Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ Nàìjíríà?
Mi mọ̀ pé kò kì í record ẹ̀.
Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ Nàìjíríà?
Tipẹ́tipẹ́ bóyá tó kan ara wọn. Ẹ má ṣe wò mí nínú, ẹ bá mi dá sọ̀rọ̀ nítorí pọ́lì kan ara ẹ̀dẹ̀ o.
Ọmọ Adéyẹmọ.
Ó ti ń kára ẹ̀dẹ̀ o.
Ó kàn wọ́n.
Kára ẹ̀dẹ̀ o. Kárí. Àwọn bàbá mi ní ikú tó bá ń pa ojúgbà ẹni. Òwe nípa fún ni. Bí òwe ló ń pa mọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Àdìpọ̀mọdé lọ́rọ̀ àfọ̀rọ̀ lọ bí ọba pọ́n lè kò ní pọ́n lágbà. Sọ ti pé ìgbé ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Fúlàní ò òun ò fi kíní ìbá wa ṣeré. Àgbàrá òjò sì rèé. Kò lóhùn onílé wó. Àwa onílé ni ẹ má jẹ́ àgbà fún.
Ló bá tán.
Ọmọ ọ̀gbọ́n náà White Lion. Ṣẹ̀gbọ́n.
Ṣé ti rí?
Ìgbòho ọmọ yín nìyẹn o.
Ìgbòho ló sọ̀rọ̀ yẹn o. Ìgbòho ló ti sọ̀rọ̀ yẹn o.
Pé bàbá Èkìtì a máa ń fọ̀rọ̀ ẹ̀ lówó, ó máa ń lárónù.
Ó ti láronú báyìí.
Ó máa ń ké sáwọn bàbá yìí, àwọn bàbá yìí ò máa gbọ́.
Ó ti láronú.
Mo ní kí ló tún ṣẹlẹ̀ sà? Ó ní wọ́n máa ti jí Sunny Adé gbé. Mo ní kò sí tó jọ. And he started sending it to me. Immediately mo wá lọ sí orí Facebook. Mo wá rí wípé ọmọ dá ẹ ọmọ Sunday Adégẹyè fún ara ẹ̀. Ọmọ Sunny Adé gan, ó ti gbé sórí social media pé bàbá òun o, wọ́n ti kidnap ẹ̀. Wọ́n ti kidnap ẹ̀. Kí ló dé tí etí ọmọ Yorùbá di? Kí ló dé tá a bára wa ní ìkóríta báyìí? Ọ̀sẹ̀ tó kọjá yìí tó yẹ ká mú bá àmúgbọ́ ìjà àgbà méjì. Èmi làgbà, èmi ló ní, èmi ni mo ní Ọ̀yọ́ tó jí, ìwọ ló ní Ọ̀yọ́ tó jí, tí ò ṣe ìran Yorùbá láǹfààní kankan. Lójoojúmọ́ dẹ̀ làwọn Fúlàní, Mahmuda, Miyetti Allah, Boko Haram, ISWAP, àbí báwo lẹ ṣe ń pè é, tó ń wọlé Yorùbá.
Wọn ò rí yẹn rò.
Sunday Ìgbòho sí o, Sunday Adékẹyè sí o.
Wọn ò rí yẹn rò.
Mo ṣe program kan, mo ní we need sí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Àwọn wèrè kan pè mí pé ṣé Sunday Ìgbòho nìkan lálágbára ní ilẹ̀ Yorùbá ni?
Can you imagine?
Wọ́n rọ̀jò ìpèlé ọmọ wọn lórí. Èyí tí mo ṣe lánàá, mo ní kì í ṣe Sunday Ìgbòho nìkan náà, kì í ṣe Sunday Ìgbòho náà kórìíra. Pé àwa ọmọ Yorùbá náà fẹ́ parun.
Ilẹ̀ Yorùbá.
Mo wá rí wípé Ọlọ́run ṣe Sunday Ìgbòho ní umbrella ààbò fún ọmọ Yorùbá. Èrè ìdí tó fi gbógun tì nìyẹn, pé nígbà tí ẹni tó dúró gẹ́gẹ́ bí ààbò wọn tí wọ́n bá pa á, wọ́n á lè rí ọmọ Yorùbá ṣe bó ṣe wù wọ́n. Àwọn billionaire wa, àwọn trillionaire wa, àwọn looters wa, àwọn king wa, àwọn máàlì tábìjọba ńlẹ̀ Yorùbá, wọ́n ní lọ́nà pa. Wọ́n ti wá gbé Sunny Adé o.
Ló bá tán.
Wọ́n ti wá gbé Sunny Adé. Ẹjọ́ yẹn, kidnapper yẹn, jọ ẹ jọ. Lóòótọ́ Sunny Adé ò bá wa dá sí i. À ń pariwo pé ẹja gbòmìnira, àwọn ò dá sí torí pé tó bá ti lọ kọrin fún àwọn billionaire yẹn, bale bale owó là ń gbélé wọn lórí. Wọ́n dẹ̀ ti wà rò pé ó ti wà ókè bẹ́ẹ̀. Ẹ máa bá wa kidnap àwọn senators, the senators, the rep, àwọn ní kẹ́ máa kidnap, ká lè mọ̀ pé lóòótọ́ iná ti jó lórí kókó. Àwọn ìmú wọn tó àwọn náà ò gbà.
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti fẹ́ nára yín gbọ́? Ṣé ẹ ti rí pé mi kọ́ ni mo sọ? Now ọ̀rọ̀ tí wàá dójú ẹ̀ báyìí sí, iná tí wàá jó dórí kókó báyìí. Kí làwọn ọmọ Yorùbá wá fẹ́ ṣe báyìí sí? Ṣóṣẹ́ ìdìgbà tó bá wá ń ká wa mọ́lé? Ṣé ẹ ti rí? Àwọn top top people ni wọ́n ti ń jí gbé yìí o. A dẹ̀ sọ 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 sọ. Òun la ṣe sọ wípé ẹ máa bá wa share fídíò yìí, ẹ máa bá wa share fídíò yìí káwọn èèyàn lè máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Tẹ́ ẹ bá ń share ẹ̀, àwọn èèyàn á lè máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Etí àwọn èèyàn ò ní di. Bó tiẹ̀ ti lè jẹ́ wípé àìmọye àwọn tó ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ náà tọkàn tí ẹ̀kọ́ tí kún sí i, but tá a bá ń keep on share, tá a ń keep on share, at least àwọn èèyàn á lè máa wake wọn up every day. Oníkálukú á lè máa gbáradì. Now, bàbá wa Sunny Adé ni wọ́n ti jí gbé báyìí sí. Ẹ ti rí, ẹ ti rí. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ ti torí pé ẹ ti jẹ dòdò, tẹnu yín ò lè sòdodo mọ́. Ẹ̀yin ọba tó ń gbójúlé pé tí àwọn ìjọba bá tiẹ̀ ń ṣe nǹkan tí kò dáa, ẹ̀yin ọba yìí ẹ máa tún lè bá wọn sọ̀rọ̀. Now, àti ọba àtijọba kò sí yàtọ̀ nínú wọn báyìí sí. Nígbà tá a bá ń gbọ́ wípé àwọn ọba dìídì lọ gba owó ẹ̀mí bàbá wa Olóyè Sunday Igboho, can you imagine? Ah, gbogbo yín lè máa fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ọlọ́run, ẹ máa fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ó kàn wá dùn mí pé tẹ́lẹ̀ṣẹ̀ yín bá wá ń jìyà, olódodo yín náà, olódodo àwọn ọmọ yín náà máa pín bẹ́ẹ̀, olódodo àwọn èèyàn yín á bá yín pín bẹ́ẹ̀. That is the problem. Ṣé ẹ ti rí ń sìn? Kí ni ká ti gbọ́? Kí ni? Wàláì, mi ò tiẹ̀ tó bá tiẹ̀ sọ pé wọ́n tiẹ̀ lè máa jí àwọn èèyàn gbé, mi ò tiẹ̀ rọ́ sí bàbá yìí, King Sunny Adé. A ní bí mo ṣe ń gbọ́ látàárọ̀ báyìí, mo kàn tiẹ̀ fi yí, mo kàn fetí kọ́mọ́nà ẹ̀sẹ̀ pé irọ́, kò lè jẹ́ bẹ́ẹ̀, kò lè jẹ́ bẹ́ẹ̀, kò lè jẹ́ bẹ́ẹ̀. Ah, àgbà tí mo rí inú pépà, mo ṣe pé ah, ọ̀rọ̀ tí pépà bá ti gbé, tí pépà kìíní gbé, tí pépà kejì gbé, ah, eléyìí ti kó lọ́rọ̀ wípé a fi ń ṣeré nóbì ṣeré ṣeré. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe rí ìdí tá a ṣe ń pariwo? Ṣe rí ìdí tá a ṣe ń ké gbàǹjarè? Òun mo ṣe ń sọ wípé tẹ́ ẹ bá rò pé bóyá à ń jà fún èèyàn kan, ẹni yẹn kọ́ là ń jà fún o. À ń ṣe rí ìwọ tó o bá dìde lénìí, tó o bá jà fún èèyàn kan, ok, táǹtì ẹ̀kọ́ rí yẹn náà, ṣé wàá sáyìn ìdìnnà kan ló tẹ̀ ẹ̀kọ́ rí yẹn náà pé ìwọ tó o bá kíní kan tó bá ṣàdúrà fún kíní kan, ìwọ gángan ti ṣàdúrà fún ra ẹ. Ìwọ tó bá ṣàmì àdúrà èèyàn kan, ìwọ gángan o ti ṣàdúrà fara ẹ. Ìwọ tó bá gbèjà èèyàn kan, o ti gbèjà rẹ, o ti gbèjà ọmọ ẹ, o ti gbèjà gbogbo òdílé ẹ. Kò ń ṣe ni tó ń gbèjà yẹn gangan gan, òun ló ń gbèjà, òun gbèjà rẹ, òun gbèjà ìdílé ẹ. Ìwọ tó bá dìde, tó bá fight fún ìwà ìbàjẹ́, kò ń ṣe níyẹn ni òun jà fún, òun jà fara ẹ, òun jà fẹ́ bí ẹ entirely. Torí pé kí ni? Tíwà àbàjẹ́ yẹn bá wọlẹ̀, kò ní lè kàn ẹ́ bí ẹ, kò ní lè kàn ẹ́. But tíwà àbàjẹ́ yẹn bá increase sí, á kàn ẹ́, á kàn bí ẹ. That is why tẹ́ pé ẹ má rò pé bóyá kíní yẹn ọmọ lágbájá ni, kò kàn mí, kò kàn mí, kò kàn mí, kò kàn mí. Òun ló jẹ́ kí Nàìjíríà worse débi tó délé nìyí. Tá a bá dẹ̀ tún sì ṣọ́ra, ó tún sì máa worse jù báyìí lọ. Ṣebí kò kàn mí, kò kàn mí. Ẹ wo gbogbo bá a ṣe ń sọ̀rọ̀ tó, tá à ń pariwo lọ́tún, tá à ń pariwo lọ́sìn, olórin mélòó ló jáde síta? Olórin mélòó ló jáde síta? Ẹ ti rí sìn, wọ́n kàn ń fetí gbọ́ ni wọ́n ń jiyàn gbé, wọ́n kàn ń fetí gbọ́ ni wọ́n ń gbẹ̀mí èèyàn, wọ́n kàn ń fetí gbọ́ ni ìlú ò dáa. Mélòó nú wọn ló jáde tó fight? Ẹ̀rù ń bà wọ́n pé táwọn bá jáde, ìjọba lè gbà wọ́n. Táwọn bá jáde, àwọn wọ́n lè ban orin àwọn náà nísìn. Ṣé nínú kan ban orin yín kẹ́ ẹ tiẹ̀ wà láyé, ṣé kò wá fẹ́ better ju bó ṣe wá ń jí wa gbé yìí lọ? Ẹ ò gbàtọ̀ tí ń jáwọn èèyàn gbé tí wọn ò rí nǹkan kan ṣe sí i. Àwọn tó dẹ̀ ṣú sí apànìyàn, àwọn yẹn ń pa àwọn èèyàn tí wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe sí i nínú ìlú tó lọ́ba tó níjòyè, tá a lè sọ pé alọ́lọ́pàá. Can you imagine? Can you imagine? Ó ti wá dójú ẹ̀ báyìí sìn, ó ti wá dójú ẹ̀ báyìí sí. Níbo la fẹ́ wá King Sunny Adé sí báyìí? Ọmọ wọn ló ń dún ẹ̀gìn ẹ̀yìn aróńdò. Ah, ẹ kú sùúrù. Ọlọ́run á bá wa ṣọ́ wọn dé láyà àtàlàáfíà. Ọlọ́run ò ní jẹ́ kẹ́mi wọn bọ́ sí eléyìí. Bóyá tán bá dé, bóyá wọn náà tún wọn á tún àárò inú wọn pa àtọ̀dọ̀fin inú wọn, wọn á pe àwọn ẹgbẹ́ wọn tó kù pé ah, ohun tójú mi rí lójú ogun mi ní délé ròyìn o. Ó yá, ẹ jẹ́ ká tètè káràmásìkì mọ́ ọ̀rọ̀ Yorùbá.
Ilẹ̀ Yorùbá ó kàn ń worst sí lójoojúmọ́, àfi bí ẹni wípé àti ẹ̀ lólórí, àfi bí ẹni wípé àti ẹ̀ lọ́ba nílẹ̀ Yorùbá. Wọ́n kàn ń ba gbogbo ẹ̀ jẹ́ sí lójoojúmọ́. Wọ́n wá ń fi ajínigbé apani, wọ́n wá ń fi ṣayọ̀yọ̀. Ká pani, ká jínigbé, ó ti wá dayọ̀, ó ti wá di normal, ó ti wá dogun má jẹ́ kán pa ẹ́. Tán bá pa ẹ́, wọ́n pa ẹ́ gbé. Can you imagine? Irú ìlú wo leléyìí? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde o. Gbogbo ẹ̀yin ọba oníjẹkújẹ, èyí tẹ́ ẹ jẹ́ tó o. Gbogbo ẹ̀yin ọba oníjẹkújẹ, èyí tẹ́ ẹ jẹ́ tó o. Ẹ̀yin youth, ṣé ẹ ti rí pé à ń pariwo, ẹ jẹ́ ká dìde o. Àwọn bàbá wa ti fail wa, àwọn ò gbọ́dọ̀ tún fail àwọn ọmọ wa o. Hey, hey, ta ló mọ̀ pé wọ́n tún lè jí Sunny Adé gbé? Ta la tún mọ̀ tí wọ́n tún fẹ́ jí gbé báyìí? Òun ni àwọn àgbà ṣe máa ń pòwe pé igi gegoro má gún ni lójú, òkèèrè la ti ń wò. Ayé ìsinyìí ò wò lókèrè mọ́ o. Ó máa tètè wó wá set ojú ẹ, wá set àìsàn sí báyìí pé ẹ́ gbogbo ara lóògùn ẹ o. Ẹ ti rí àwọn family yẹn náà mọ bí tára wọn máa kù sí báyìí. Àwọn family yẹn náà mọ iye tán ti máa máa ná báyìí sìn. Bó ṣe ń lọ lé ológun náà máa lọ lé aláàfáà náà máa lọ lé pásítọ̀. Àwọn yẹn náà tó yìí máa èyí tó máa tọ̀ wọ́n á tún tọ̀ wọ́n. Ẹ má worry, ẹ máa rí. Ẹ má worry, ẹ máa tó délé. Ẹ má worry, ẹ máa tó filẹ̀. Wọ́n dẹ̀ ti gba àìmọye owó. Ẹ ti rí àkínkè tó o, àti ń pariwo tó o, àti ń pariwo tó o. Gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde o. Kíní yìí ti ń bọ́ sójú o, ó ti ń kó lórúkún, ó ti ń bọ́ sójú o, kó tó di pé ó máa fọ́ wa lójú tán o. Ojoojúmọ́ là ń pariwo pé àwọn Haúsá yìí wọ́n ń kó bọn wọlé, wọ́n ń kó gbogbo ẹ̀ wọlé, wọn ò dẹ̀ ṣe nǹkan kan sí i. Ẹ wò, mo gbàládùá, Ọlọ́run á jẹ́ ká rí bàbá King Sunny Adé. Ọlọ́run jẹ́ kí wọ́n gbẹ̀mí wọn sórí ọ̀rọ̀ yìí o. Wọ́n á délé láyọ̀ àtàlàáfíà o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti rí o, a ti finá sórí òrùlé sùn o. Òrùlé lè múná at any time o. Ẹ dìde o. Mo tún sọ fún yín, ó ti ń di fi bí fídíò méjì àbí mẹ́ta sí tí mo ti ń sọ. Ẹ má lẹ́ ń gbójú láwọn àfa kan, bẹ́ẹ̀ ń gbójú láwọn pásítọ̀ kan o. Ẹ lọ dira o, ẹ lọ dira o. Èyí tó bá lè ṣoògùn kígbẹ́, tó bá lè ṣoògùn bọ́, tó bá lè ṣoògùn gbogbo ẹ̀, ẹ lọ dira o. Ayé ìsìn ti yàtọ̀ sí pé ẹ pásítọ̀ kan ní tó bá ṣe kinní kan ẹ̀ṣẹ̀ ni. Olúwa náà sọ pé òun dá ewé àti egbò fún wa láti fi tọ́jú ara wa ni o. Kò ní ká fi ṣe camouflage o, kò ní ká fi ṣe flower o, ó ní ká fi tọ́jú ara wa ni o. Ìtàn àwọn pásítọ̀ yìí tọ̀ wá jẹ́ tó o. Ká tiẹ̀ gbà pé àwọn àfa àwọn ò tiẹ̀ fi bẹ́ẹ̀ tọ̀ wá púpọ̀, àwọn yẹn tọ̀ wá díẹ̀, àwọn pásítọ̀ ló tọ̀ wá jù. Bó o bá hukọ́, wọ́n lè ní ẹ̀ṣẹ̀ ni. Kò sí nǹkan tó ń ṣe lọ́dọ̀ tí wọ́n báyìí, ẹ̀ṣẹ̀ ń gbogbo ẹ̀. Àwọn dẹ̀ ń ṣe ètò wọ́ọ̀sì gbogbo yẹn lọ. Ọlọ́run á mú gbogbo yín. Ọlọ́run ló máa mú gbogbo yín lágbára Ọlọ́run. Ibi tẹ́ ẹ bá ọ̀rọ̀ lé ayé dé, ẹ̀yin pásítọ̀ èké, ẹ̀yin pásítọ̀ ọ̀rọ̀, ibi tẹ́ ẹ bá ọ̀rọ̀ lé ayé dé, Ọlọ́run ló máa mú gbogbo yín. Gbogbo yín lẹ máa jìyà ẹ̀ṣẹ̀ yín kẹ́ ẹ tó lọ lágbára Èdùmàrè. Àìmọye àwọn tẹ́ ti fi ignorance pa, gbogbo yín lẹ máa jìyà ẹ̀ṣẹ̀ yín lágbára Èdùmàrè. Ẹ dira o, ẹ dira o. A ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ bàbá wa King Sunny Adé. Gbogbo yín, ẹ jẹ́ ká kó fàdúrà kó lọ́n bá wa ṣọ́ wọn délé tàtàlàfíà. Ire o.